Hallelujah. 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 Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́. A gbé ọ ga fún àánú ńlá lórí ayé wa gbogbo. A yìn ọ́ lógo nínú ilé wa. A yìn ọ́ lógo lórí ayé ọmọ. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Wọ́n tó pọ̀ nípa tí agbára la yìn lógo fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Wọ́n la gbéga ní àárọ̀ yìí fún iṣẹ́ rẹ nínú ayé wa gbogbo, fún ètò rẹ nínú ayé ọmọ, fún ohun tó ní fún wa láti fún wa lónìí, fún ohun tó ní fún wa láti pèsè fún wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbàyìn. Wọ́n la gbéga láàárọ̀ yìí, Jésù gbọpẹ́ wa. Wọ́n la gbéga láàárọ̀ yìí, Jésù gba gbogbo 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 ọlá, gbogbo ògo. Olúwa gba gbogbo ògo láàárọ̀ yìí. Nínú ayé ẹnì kankan, lórúkọ Jésù, Olúwa gba gbogbo ògo. Gbogbo ọlá, Olúwa gbà. A yìn ọ́ fún tí wàá Ọlọ́run ó ṣe. Gbogbo ohun tó ti ṣètò fún ayé ẹnì kankan. Ẹgbẹ́ tó ti ṣètò nínú ayé aya, nínú ayé, nínú ẹbí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Wọ́n tó pọ̀ nípa tagbára, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn fún iṣẹ́ rẹ̀. Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe ní àárọ̀ yìí. Fún ohun tí ìwọ Ọlọ́run ti dáwọ́lé, fún ohun tó parí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Kábíyèsí, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn fún iṣẹ́ ọ̀tun, fún iṣẹ́ agbára. Jésù á gbọpẹ́, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Ẹni mọ́ Ísírẹ́lì, ó yá gbọpẹ́. Láàárọ̀ yìí, Olúwa gbọpẹ́. Nínú ayé ẹnì kankan, Olúwa gbọpẹ́. Nínú ayé ọmọ, Olúwa gbọpẹ́. Lórí ẹbí kankan, ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Lórí ilé kankan, Olúwa gbọpẹ́. Wọ́n tó pọ̀ nípa tagbá, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Wọ́n la fẹ́ rí o. Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá. Láàárọ̀ yìí, Olúwa sọ̀kalẹ̀ wá. Jésù, ìwọ la fẹ́ rí. Olúwa sọ̀kalẹ̀ wá. Láàárọ̀ yìí, Olúwa sọ̀kalẹ̀ wá sínú ayé ẹnì kankan. Olúwa sọ̀kalẹ̀, Olúwa nawọ́ agbára. Sílé ẹnì kankan, Olúwa nawọ́ agbára. Ọwọ́ agbára ńlá, Olúwa nà án. Ọwọ́ agbára ńlá, Olúwa nà án jáde. Ọwọ́ agbára ńlá, Olúwa nà án. Sínú ilé ẹnì kankan, Olúwa nawọ́ agbára rẹ̀. Yá rí àánú gbà, yá rí ìrànlọ́wọ́ rẹ̀. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó dájú. Ṣèyanu ńlá. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe inú ayé wa o. Ká gbé Ọlọ́run ga láàárọ̀ yìí fún oore ọ̀fẹ́ rẹ̀ tó pọ̀ lórí ayé wa gbogbo. Ọlọ́run fẹ́ kó yin Jésù yìí fún iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ̀. Ọba gbọ́ dé tó dọ̀ sí dèní. Ọba tó fi oore ọ̀fẹ́ gbọ́ ọ́. Ẹ̀rẹ̀mọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Òun náà mo fẹ́ ká fi gbogbo ògo fún yìí. Òun ló tó gbéga, òun ló tó fi gbogbo ìyìn fún. Ẹ̀rẹ̀mọ̀ Ísírẹ́lì ńlá. Ọba mi alágbára gíga. Olùrànlọ́wọ́ ayé gbogbo. Náà mo fẹ́ kó gbéga, mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Láàárọ̀ láti inú ọkàn rẹ ni. Mo fẹ́ kó yin bàbá yìí fún oore tó ṣe inú ayé rẹ. Ọba tí ó ṣe ohun tuntun nínú ayé rẹ lónìí. Ọba tí ó fi àánú gbọ́ ọ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ń pa ọ́ mọ́, tí ń dọ̀ ọ́ sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga.
Jẹ́ kó yin Ọlọ́run yìí lógo fún iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ̀. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga fún iṣẹ́ rẹ̀. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga fún iṣẹ́ rẹ̀. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Mo yìn ọ́ fún ohun tó ti dáwọ́lé. Mo yìn ọ́ fún ohun tó ti parí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí, mo yìn ọ́ láàárọ̀ yìí fún iṣẹ́ rẹ. Kábíyèsí, mo yìn ọ́ nínú ayé ọmọ gbogbo. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà. Dúpẹ́ fún àánú tó pọ̀ bí iyanrìn nínú ayé wa. Bẹ́ẹ̀ fún agbára rẹ̀. Ọwọ́ ògo rẹ̀ tó fi pa wá mọ́. Ọwọ́ ẹwà rẹ̀ tó fi dá wa sí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú Ọlọ́run yìí o. Ọba tó ń ṣàánú fún wa. Ọba tó ń kó wa yọ nínú ewu gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọkàn rẹ yìn ín. Fẹ́ kó fi ọkàn rẹ gbéga. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Bí ó ká ronú jinlẹ̀ dáadáa láàárọ̀ yìí. To give that praise to the Lord Almighty, to thank Him for the grace and for His love towards you. I want us to exalt Him and just bless the Lord. Lift your voice and just give God the praise. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣàánú fún ọ. Ọba tó ṣe ìrìnàjò wa dáradára. Ọba tó ṣe ìrìnàjò ayé wa dáradára. Ọba tí òjòjò tì wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé kó gbé Ọlọ́run yìí ga. Kábíyèsí o ṣé o. Kí ni fi san oore rẹ, bàbá, fún tó ṣe fún mi? Kí ni fi san oore rẹ fún ìpamọ́ àti ààbò rẹ lórí ayé mi? Kí ni fi san oore rẹ lórí ọmọ gbogbo? Ọba tó ń pa ọmọ tó ń dán ọ sí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹ kó yin Ọlọ́run yìí lógo fún oore ńlá yìí. I just want you to thank him. Ẹ kó gbé Ọlọ́run ga fún oore ńlá yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o, alágbára gíga. Olùrànlọ́wọ́ ayé gbogbo. Olùpèsè gbogbo. Ọba tí tó ń ṣe ìyanu nínú ayé wa. Ọ̀tá fẹ́ kó bàjẹ́, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ kó dàrú, ọ̀tá fẹ́ kó lójú, Ọlọ́run ni ò gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ ọlọ́ba tó wà lẹ́yìn, ọba tó tì wá lẹ́yìn. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Fẹ́ kó fẹ̀mí ìmoore hàn láàárọ̀ yìí. Fẹ́ kó fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run láàárọ̀ yìí. Fún tó ṣe inú ayé rẹ, tó ṣe inú ayé ọmọ. Fẹ́ kó dúpẹ́ fún mi tí Ọlọ́run bá ṣẹ́ dé lórí ayé rẹ sẹ́. Ọba tí òjò gbé ọgbìn, ọba tí òjò sọnù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ẹlẹ́rù ni ó mọ̀ ṣe o. Ẹlẹ́rù ni ó mọ̀ ṣe. Ẹlẹ́rù ni ó mọ̀ ṣe. Alágbára gíga ó ṣe. Olùrànlọ́wọ́ ayé gbogbo ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe o. Mo yàn ọ́ fún iṣẹ́ rẹ. Lórí ilé mi, mo yàn ọ́ fún iṣẹ́ rẹ. Lórí ayé àwọn ọmọ gbogbo. Somebody lift your voice, thank him. Appreciate the Lord. Mo lérò pé à ń dúpẹ́ níwájú Ọlọ́run yìí. Mo lérò pé à ń fi ọpẹ́ fún. Dúpẹ́, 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 dúpẹ́. Torí àánú rẹ dúró láéláé. Àánú rẹ dúró láéláé lórí ayé wa. Àánú rẹ dúró láéláé lórí ayé ọmọ. Àánú rẹ dúró láéláé lórí iṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù nìyí o. Ọlọ́run àgbáyé. Mo gbé ọ ga. Olóore ọ̀fẹ́. Kábíyèsí ńlá. Ẹlẹ́rù nìyí. Ó O olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ni. Lọ́run àgbáyé, kábíyèsí, mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó lóore ọ̀fẹ́, kábíyèsí o ṣé. Ẹlẹ́rù ni, alágbára gíga. Ọlọ́run òtítọ́, mo gbé ọ̀gá. Dúpẹ́ lọ́run. Kábíyèsí rẹ Olódùmarè tó tó, kábíyèsí ọba àwọn ọba, ọwọ́ rẹ dàsẹ́. Kábíyèsí rẹ Olódùmarè tó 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 tó, kábíyèsí ọba àwọn ọba. Ọba tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ o, ó ṣé o. Kábíyèsí ọba àwọn ọba lórí ọmọ o. Kábíyèsí ọba àwọn ọba. Ọba tó pèsè fún ọ ní gbogbo ọ̀nà sẹ́. Kábíyèsí ọba àwọn ọba. Àkọ́dá ayé, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, Ọlọ́run mi. Kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ Olódùmarè tó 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 tó, kábíyèsí ọba àwọn kábíyèsí, kábíyèsí. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́, ijó yẹ, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ògo yẹ ọ́ sá. Kábíyèsí rẹ Olódùmarè tó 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 tó, kábíyèsí ọba àwọn ọba, kábíyèsí rẹ Olúwa. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa. Mọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọwọ́ rẹ dàsẹ́. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọmọ Ọlọ́run yìí, bàbá yìí. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọwọ́ rẹ dà. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa. Ọba tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Oníkí ló fi mọ́lẹ̀ ṣe? Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Arúgbó ọjọ́ yìí, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ọlọ́run mi, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí ńlá o, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Akọ́dá ayé, bàbá mi, ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó yá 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 yá. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó yá ó yá, gbéga sẹ́. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ. Ọba tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Alágbára o. Ó fi mọ́lẹ̀ ṣaṣọ bora.
Aṣọ búra. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ò mọ̀ ṣe wo. Jésù ṣe o. Jésù ṣe o. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó o. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Jésù ló tó bẹ́ẹ̀. Jésù ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi. Ìyá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Ìyá Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà o. Ìyá o, Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà. Yóò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nígbà tí agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára. Dúpẹ́ ọba tó ń gbọ́ àdúrà. Dúpẹ́ ọba tí ó gbọ́ àdúrà rẹ lónìí, tí ó ṣàánú fún ọ. Ọba tí ó fi àánú bẹ ayé rẹ wò. Òun náà mo fẹ́ kó gbéga láàárọ̀ yìí. Fẹ́ kó yin bàbá ẹ lógo fún ohun tí ó ṣe inú ayé rẹ lónìí o. I want us to lift our voice and just appreciate him. And also, as you are doing that also, please invite your friends too. Ọmọnìkejì ẹ wọnú àdúrà yìí. Jí ọmọnìkejì rẹ kó jí sínú àdúrà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody thank him. Lift your voice and appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wọn fẹ́ ká sọ fún Ọlọ́run alààyè. Ọlọ́run, mo tọ̀ wá, Olúwa dárí àṣídè mi jì mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọlọ́run is holy God. Our Lord is holy. And those that worship him must also worship in truth and in spirit. Ẹ ká sọ fún Ọlọ́run. Dárí àṣídè mi jì mí, ẹlẹ́ṣẹ̀ ni mí, bàbá. Olúwa, mo mọ ara mi o. Olúwa, mo mọ ara mi, sọ fún Jésù kó dáríjì ọ́. Olúwa dáríjì mi. Ẹni máa Ísírẹ́lì, jẹ́ n ráàánú rẹ gbà. Ask the Lord to forgive all your sin. Olúwa dárí àṣídè mi gbogbo jì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì gbogbo èrò gbogbo tí ò ń ṣe ti Ọlọ́run. Gbogbo ìwà tí ò tẹríba fún Ọlọ́run yìí. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask the Lord to forgive every sin. Gbogbo àṣírí gbogbo, Olúwa dáríjì. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ask the blood of Jesus Christ to cleanse you. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi tọmọtọmọ. Ask the blood to cleanse you right now. Ask the blood of Jesus Christ to cleanse you. Mo fẹ́ kó béèrè fún ẹ̀jẹ̀ náà. Fẹ́ kó béèrè fún ẹ̀jẹ̀ Jésù lórí ayé rẹ. Ask the blood of Jesus Christ to cleanse you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, somebody say there's no volume. Ẹnìkan ní kò, I don't know. I think I see a signal here, there's a volume. Ẹ bá ń dá sí. Is it volume?
Are you hearing me? If you can hear me, say amen or press one. Say one. Because I see somebody said no volume. Hallelujah. I think there's a volume. There's oh, ah. Kò sí volume. Praise the Lord. I think I see the signal. There's a volume. Okay. Yeah. I increase the volume títí yín. I increase the volume títí ọ̀dọ̀ títí yín. Bí ọ̀dọ̀ títí yín nìyẹn kò ń ṣe, because I see the signal here. There's a volume here. Ẹ ká sọ fún Jésù, Olúwa dárí àṣírí èmi jì mí. Thank you very much. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí àṣírí èmi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa sọ mí di tiẹ̀ lónìí. Bẹ́ẹ̀ kó pe Jésù kí Ọlọ́run kó máa bọ̀. Máa bọ̀ nú ọkàn mi wá, máa bọ̀ nú ayé mi. Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa máa bọ̀ wá, ẹ̀mí mímọ́ wá. Èèyàn ò lè dá nìkan gbé ayé o láì ságbá Ọlọ́run o. Èmi ò rí bí èèyàn ṣe lè ṣe láéláyé. Pé kéèyàn wà pé kò máa ní kó ní ẹ̀mí mímọ́ wá, ẹ̀mí mímọ́ wá jọba o. Ẹ̀mí mímọ́, ẹ̀mí wa yọ̀, ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá, ẹ̀mí mímọ́ wá jọba o. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀, mímọ́ wá jọ, ẹ̀mí mímọ́ wá, ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀, ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́ wá, ẹ̀mí mímọ́ wá jọba. Ẹ̀mí mímọ́, ẹ̀mí ayọ̀, ẹ̀mí mímọ́ wá, wá wọnú mi, wá gbé mi wọ̀. Olúwa wọnú mi o, wá gbé ayé mi wọ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Wá wọnú mi o, wá gbé mi wọ̀. Gbà óyá óyá o, wá wọnú mi o, kábíyèsí, wá gbé mi wọ̀. Ọmọ Ọlọ́run, Olúwa wọnú mi o, wá gbé mi wọ̀. Óyá óyá o, wá wọnú mi o, bàbá, wá gbé mi wọ̀. Bàbá, Olúwa wọnú mi o, Olúwa gbé mi wọ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Olúwa wọnú ayé mi, wá gbé mi wọ̀. Wá wọnú Ẹ orúkọ Jésù bí tẹ wà. Olúwa, gbé ayé mi wọ̀. Olúwa, gbé mi wọ̀ lónìí. Ẹ kó orúkọ Jésù. Olúwa, gbé mi wọ̀. Olúwa, sọ mí di alágbára. Olúwa, gbé mi wọ̀. Olúwa, sọ mí di alágbára. Olúwa, gbé mi wọ̀. Kí n di kò ṣeé gbé, kí n di kò ṣeé pa, kò ṣeé kò lójú, kò ṣeé fọwọ́ kàn, kò ṣeé dènà dè. Ó yá, ó yá, ó yá, Olúwa, gbé ayé mi wọ̀. Orúkọ Jésù, kí Ọlọ́run kó gbé ọ wọ̀ sẹ́. Ẹni máa Ísírẹ́lì, gbé mi wọ̀ láàárọ̀ yìí o. Somebody ask the Lord Jehovah God to fill you. Olúwa, gbé mi wọ̀. Sọ fún Ọlọ́run kó gbé ọ wọ̀. Gbé mi wọ̀ tọmọtọmọ. Gbé mi wọ̀ tẹbí tará. Olúwa, gbé mi wọ̀. Ask the Lord to fill your life. Olúwa, gbé mi wọ̀ láàárọ̀ yìí. Olúwa, gbé iṣẹ́ mi wọ̀. Olúwa, gbé iṣẹ́ mi wọ̀. Ai mọ̀kálíà pàwọ́rì ṣáìdá. Olúwa, gbé iṣẹ́ mi wọ̀. Olúwa, gbé iṣẹ́ mi wọ̀. Olúwa, gbé ọ̀nà mi wọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mi mẹ́ni tó ń ṣí ṣọ́ọ̀bù láàárọ̀ yìí, tó ń ṣí ṣọ́ọ̀bù. I mean, I can't say this is supermarket. Ìmẹ́ni tó wà ní ṣọ́ọ̀bù ẹ̀ tó fẹ́ open shop tó ti ń ta nǹkan. Ọjà òkùnkùn kò ní wọnú iṣẹ́ yẹn lọ o. Ọjà òkùnkùn ní wọnú iṣẹ́ yẹn lọ o. Bó ṣe fẹ́ ṣí bẹ́ẹ̀ yẹn lónìí o, agbá Ọlọ́run kó wọnú bẹ̀ yẹn lọ o. Agbá Ọlọ́run kó yí bẹ̀ yẹn ká o. Ẹnikẹ́ni tá a bá rán sí ayé ẹni, ẹnikẹ́ni lórúkọ Jésù, kò ní tọ bẹ̀ yẹn wá, yóò ṣìnà, kò ní mọ bẹ̀. Ẹnikẹ́ni lórúkọ Jésù, lórúkọ Jésù, tí ọ̀tá bá fẹ́ rán wá síbẹ̀ yẹn, lórúkọ Jésù, kó ṣìnà. Ọjà òkùnkùn ní wọnú bẹ̀ yẹn. Ọjà òkùnkùn ní wọ bẹ̀ yẹn. Ọjà òkùnkùn ní wọ bẹ̀ yẹn. That the hand of the Lord enter into that business. That the hand of the Lord enter into that business. And the hand of the Lord enter into that business. Minerals. Soda, soda, soda. Minerals. What's what kí ni mò ń sọ? Nǹkan tó máa mú, wọ́n máa mú, wọ́n máa mú nǹkan, wọ́n máa mú nǹkan, wọ́n máa mú nǹkan. Ó lè ṣe máa yí ọ díẹ̀díẹ̀, wọ́n máa mú nǹkan, wọ́n máa mú nǹkan, nǹkan múmu. Agbá Ọlọ́run kó wọnú bẹ̀ lọ, nǹkan múmu, nǹkan múmu, nǹkan. Agbá Ọlọ́run kó wọ bẹ̀ lọ. Ògo Ọlọ́run kó farahàn. Ògo Ọlọ́run kó farahàn. Ògo Ọlọ́run kó farahàn. Ògo Ọlọ́run kó farahàn. Ẹni tó mú létí ọ lórúkọ Jésù kò ní lágbára lórí ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ orúkọ Jésù. Olúwa, fún mi ṣe o. Ohun tó rán mi láyé wá ṣe. Do you know every one of us have impact to play in this world? Gbogbo wa ló ní ipa ta láti kó nínú ayé. There's a role for you. There's a role that you need to play. There's a role that I have to play in life. There's a role that you have to play in your family. That's why God sent you. Ìdí tí Ọlọ́run fi rán ẹ wá nìyẹn láti wá sínú ayé, to come and play your own role. But it's not telling you that you have to play the role of failure and disappointment in life. You don't have to play the role of victim. Ọlọ́run ò rán wá kí wọ́n jẹ́ to play the role of the victim. Ó yẹ kí èmi náà wá pé wọ́n á gbé ayé, kí wọ́n á gbé ayé ṣe rere. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run ní orúkọ Jésù, ohun tó wá rán mi ṣe o. Olúwa, jẹ́ n lè ṣe, jẹ́ n lè ṣe. Olúwa, sọ mí di ńlá ní orúkọ Jésù. Ipa tí mo fẹ́ kó ayé, ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn mí lọ́wọ́ láti kó. Gbogbo agbára tí ń dènà ayé ẹni, èyí tí ò fẹ́ kó rí pa tiẹ̀ kó. Ìkàlàbàkà fàró sàdá, èyí tí ò fẹ́ kó rí pa rẹ̀ kó lórí ọmọ gẹ́gẹ́ bí ìyá, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí rí pa tèmi kó gẹ́gẹ́ bí bàbá lórí ọmọ, gẹ́gẹ́ bí ọkọ lórí aya, ah, màkàlì àwòsàdá, gẹ́gẹ́ bí aya fún ọkọ, gbogbo agbára tí ò fẹ́ kó rí tiẹ̀ kó, kó rí pa tiẹ̀ kó láyé, gẹ́gẹ́ bí ọmọ fún òbí, ẹ pọ orúkọ Jésù. Ai mọ̀kálì pàórí ṣáìdà, gbogbo agbára tí ò fẹ́ kó rí pa tiẹ̀ kó láyé, rí katakakata, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, mo rí àkósọ́ntò pírẹ́ndẹ̀kẹ̀tẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà àndẹ̀lẹ̀ àbí tó bá ibi tó bá wà, gbogbo agbára tí ò fẹ́ kó rí pa tiẹ̀ kó ń bẹ̀ ní orúkọ Jésù. Láàrin ọ̀rẹ́, gbogbo agbára tí ò fẹ́ kí rí pa tèmi kó láàrin olójúlùmọ̀, ní orúkọ Jésù. Ọlọ́run náà láti wá kó ipa tiẹ̀ ni o. Màkàlí kó pradakata, gbogbo agbára tí ò fẹ́ kó rí pa tiẹ̀ kó gẹ́gẹ́ bí ọmọ, Gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn ní koro sídàkàdà, gbogbo agbára dín lọ́wọ́, gbogbo agbára dènà ayé ẹni, gbogbo agbára tí ò fẹ́ kí ohun èèyàn jágere ní orúkọ Jésù, gbogbo ipá tí ò fẹ́ kó fọhùn, ẹ pọ orúkọ Jésù dáadáa. Gbogbo ipá dín lọ́wọ́, gbogbo ipá ajá ayé ẹni lólè ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kí erépa tèmi kọ́ lẹ́nu ẹ̀kọ́, ó kàn gbé sàtífíkẹ́tì lé ọ lọ́wọ́ ni màá lè ka púrọ́dàkàtà tí ò fẹ́ kí sàtífíkẹ́tì ṣẹ́, gbogbo agbára tí ò fẹ́ kó orí pa tiẹ̀ kọ́ lórílẹ̀‐èdè sẹ́, gbogbo agbára náà, agbára ajá ayé ẹni lólè, agbára ajá ayé ẹni rú, ajíire ayé ẹni gbé, Olúwa bàgbà náà jẹ́ orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, Olúwa bàgbà náà jẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kí nípa tèmi kó ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí nípa tèmi kó ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kó orí tiẹ̀ ṣe láàrin àwọn ọ̀rẹ́ gbogbo ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí rí tèmi mú. Ọmọ náà lanu kó gbàdúrà. Agbára tí àfojúrí èyí tí ń dènà ayé mi, agbára tí àfojúrí èyí tí ń fa ayé mi sẹ́yìn, agbára tí àfojúrí èyí tí ń dènà ògo mọ́ mi lára ní orúkọ Jésù, agbára tí àfojúrí èyí tí ń ba oríire jẹ́. Ọmọ náà lanu bolo wà orúkọ Jésù. Gbàgbà tó fẹ́ kó rí tiẹ̀ bí ní kàlàbà bíbí lá bí ẹ̀, ó yọ náà kó rí pa tiẹ̀ kó, ó dẹ́ kó wọn náà rí tiẹ̀ bí láyé o ní orúkọ Jésù. Ó ní kí máa bí sí ká máa rẹ̀ sí ni májẹ̀mú yẹn, ó dẹ́ kó ṣẹ lórí tiẹ̀ o ní orúkọ Jésù. Ó yẹ kó ṣẹ ní ilé rẹ sẹ́. Gbogbo agbára tí ò fẹ́ kiri pa tèmi kó ní orúkọ Jésù lórílẹ̀‐èdè yìí, gbogbo agbára tí ò fẹ́ kiri tèmi ṣe ń bẹ̀, ó yá gbàdúrà. Ohun tó rọrùn wá ṣe láyé, gbogbo agbára dènà ẹni, olùdènà ènìyàn, ajínigbé, abanijẹ́, agbére sálọ, ayédè dànù ní orúkọ Jésù, adájọ́ ojú dílẹ̀, àfi àjáyé ẹni, gbogbo agbára náà, gbogbo ipá mèsídòkòpà màtótótókò prandakata, ó yá, ó yá, gbàdúrà. Gbogbo agbára tó fẹ́ kó rí pa tiẹ̀ kó, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ipá àtagbára, gbogbo ipá àtagbára lọ́wọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o àtagbára, gbogbo ipá, gbogbo ipá àtagbára ọwọ́ rẹ dà. Gbogbo ipá àtagbára lọ́wọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o àtagbára, ó yá gbàdúrà. Gbogbo ipá àtagbára, gbogbo ipá àtagbára lọ́wọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o óyá, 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 óyá o. Gbogbo ipá, gbàdúrà, àtagbára, gbogbo ipá àtagbára lọ́wọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o àtagbára lórúkọ Jésù, gbogbo ipá àtagbára, gbogbo ipá àtagbára, kábíyèsí, lọ́wọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o, gbogbo ipá ṣá, gbogbo ipá àtagbára, gbogbo ipá àtagbára lọ́wọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o àtagbára, gbàdúrà sẹ́. Gbogbo ipá àtagbára, gbogbo ipá àtagbára lọ́wọ́ rẹ ló wà, kábíyèsí Ọlọ́run lókè. Gbogbo ipá o, ó yá gbàdúrà sẹ́. Gbogbo ipá, kábíyèsí, àtagbára, gbogbo ipá àtagbára.
Tàbí Ọlọ́run ó lágbára lórí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ sí èèyàn. He has the power over everything that is happening in our life. Ọlọ́run ní ipa lórí agbára tó ń ṣẹlẹ̀. Ọwọ́ kan báyìí ni. Gbà táwọn àtàwọn ọmọ ẹ̀yìn wọ́n jọ wà. Jésù náà ń sùn. He was so tired, so he was sleeping. Ìjì wa ń fẹ́ lọ́pọ̀lọpọ̀ and the wind is blowing so heavily. Ìjì yẹn ń fẹ́. Ẹ̀wọ̀n ají pa bàbá ìjì yìí, ó sì bá ìjì wí. Ó ní, "Who is this person? Ta leléyìí èyí tó lè bá ìjì wí?" That means he can speak to the nature. Ó ní, "Ìwọ ìjì, dákẹ́jẹ́." Tí ò bá lágbára lórí ìjì, kò lè ó lágbára lórí ẹ̀ pé, "Ìwọ ìjì, dákẹ́." Ẹ porúkọ Jésù bí tẹ wà. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí pa tèmi ṣe mẹ́nu ayé tí mo wá yìí o, gbogbo ipa tí ò fẹ́ kí n rí tèmi mú lórí ìdè tí mo wà yìí. There's a role that God has commit into your hands to play. Ipa tiẹ̀ wà. There's a role for you that you have to play. Many people are depend on you. Ẹ porúkọ Jésù. Gbogbo ipa tí ò fẹ́ kí n rí pa tèmi kó, gbogbo agbára kágbára tí ò fẹ́ kí n rí tèmi ṣe, agbára náà kó wọlé lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Gbogbo ipa tí ò fẹ́ kémi náà rọ́wọ́ yọ, gbogbo agbára tí ń dí mi lọ́wọ́ tí ò fẹ́ kémi náà fọhùn oore jáde. Every power holding my life back, every power holding my life back. Gbogbo ipa tí ò fẹ́ kí n rí tèmi ṣe lórílẹ̀‐èdè yìí, ipa tó yẹ kí n kó gẹ́gẹ́ bí bàbá, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí aya, ní láàrin ojúlùmọ̀ àti ẹ láàrin ọ̀rẹ́, gbogbo agbára tí ò fẹ́ kó rí pa tiẹ̀ kó, ó yẹ fẹ́ kó bí agbára náà wí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ìwọ agbára náà wọlẹ̀ ní orúkọ Jésù. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ẹ̀mí kẹ́mi ní àyídà mi gbogbo, ìwọ ẹ̀mí kẹ́mi ní àyídà mi gbogbo, ìwọ ẹ̀mí kẹ́mi ní àyídà mi gbogbo, ẹ̀mí kẹ́mi ní àyídà mi gbogbo, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Àwọn èèyàn ìkà, àwọn èèyàn ẹ̀jẹ̀ ní àyíká mi gbogbo, ní orúkọ Jésù, tí ò fẹ́ kí n rí pa tèmi kó, èyí tí ò fẹ́ kí n rí tèmi ṣe ń bẹ̀, èyí tí ò fẹ́ kó rí tiẹ̀ mú, ẹ pọ orúkọ Jésù. Ìwọ ẹ̀mí kẹ́mi, every spirit that is around me, every spirit in the atmosphere, every spirit in the city, every spirit in this country, gbogbo ẹ̀mí tó wà lórílẹ̀‐èdè yìí, gbogbo ẹ̀mí tí ń bẹnu ìran, èyí tí ń bẹnu ẹbí, èyí tí ń bẹnu ọ̀rẹ́, èyí tí ń bẹnu ìjọ, èyí tí ò fẹ́ kí n rí pa tèmi kó, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ni. Ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ni. Ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹ̀mí kẹ́mí èyí tí ò fẹ́ kó rí pa tiẹ̀ kó, èyí tí ò fẹ́ kó rọ́wọ́ yọ, èyí tí ò fẹ́ kó rí tiẹ̀ ṣe, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo agbára kágbára, gbogbo ètekéte òkùnkùn, gbogbo àbákábà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Èyí tí ò fẹ́ kí ọwọ́ rẹ jáde fún rere, èyí tí ò fẹ́ kó débi ayọ̀sẹ́, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí kẹ́mí, ayi mkari pauri saira, gbogbo ẹ̀mí kẹ́mí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí ajá ayé ẹni lólè, gbogbo ẹ̀mí adí ayé ẹni lọ́wọ́, gbogbo ẹ̀mí apá ayé ẹni lójú, gbogbo ẹ̀mí kẹ́mí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa láàárọ̀ yìí ní orúkọ Jésù. Èyí tí ẹ fẹ́ fàyè gbà mí, gbogbo ẹ̀mí tí ò fẹ́ fàyè gbà mí, gbogbo tó lè àkàfà, gbogbo ẹ̀mí adínlọ́wọ́, èyí tí ò fẹ́ kí erépa tèmi kó, gẹ́gẹ́ bí ọmọ sí òbí, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí ọkọ sí aya, ní orúkọ, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run yìí kàlàbàkà pàlíàsà, gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ń bolo wà, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, gbogbo agbára tí ò fẹ́ kó rí pàtì ẹ̀ kó ń bẹ̀ olóńtí korobakadia ṣùdó pẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀, gẹ́gẹ́ bí màmá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù sẹ́ rípàtọ́kòkò pàlíà máa sọ́tọ̀ tólikelebo mẹkẹtẹlí kàdíàbà, ó yẹ gbàdúrà. Gbogbo agbákágbá èyí tí ò fẹ́ kó rí pàtì ẹ̀ yọ, ní orúkọ Jésù, ó yá, gẹ́gẹ́ bí èèyàn tó dá, gẹ́gẹ́ bí ẹ̀dá Ọlọ́run, gbogbo ẹ̀mí kẹ́mẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, Ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá. Óyá óyá o. Olúwa, ó dá mi má bànújẹ́. Ọwọ́ rẹ dà. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíá kíá. Ọwọ́ rẹ dàṣẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣèkà o. Olúwa fà mí yọ kíá. Óyá óyá o. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣèkà. Olúwa fà mí yọ kíá kíá. Èṣù ló ṣèkà o. Olúwa fà mí yọ nínú ọdún 20. Èṣù ló ṣèkà. Olúwa fà mí yọ kíá kíá. Ó yá, sọ fún Ọlọ́run alààyè sẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣèkà o. Olúwa fà mí yọ kíá. Óyá óyá o. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣèkà. Olúwa fà mí yọ kíá kíá. Jésù, Jésù, ṣàánú fún mi. Oní Jésù, Jésù, ó yá ó gbọ́ omi ro. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi. Ó yá Jésù, Jésù, gbọ́ omi ro. Oní Jésù, Jésù, ṣàánú fáyé mi. Oní Jésù, Jésù, gbọ́ omi ro. Bàbá mi Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́ omi ro. Oní Jésù, Jésù, ṣàánú fáyé mi. Oní Jésù, Jésù, gbọ́ omi ro. Bàbá mi Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́ omi ro. Má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Óyá óyá óyá, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀. Ẹ̀tẹ́ ò gbúdọ̀ ṣayé mi, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì. Lórúkọ Jésù, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì. Má lórí ọmọ sá lórílẹ̀‐èdè yìí. Mo ní má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Àóyá óyá, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì. Lórí ọmọ, lórí ẹbí sá, óyá, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé. Bàbá, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Óyá, gbàdúrà. Má jẹ́ jìyà, má jẹ́ mòṣì. Ó gbúdọ̀ mòṣì láyé. Má jẹ́ jìyà, má jẹ́ mòṣì. Ọlọ́run ò kọ̀yà mọ́ mi sá. Mo ní má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́ láyé sá. Má jẹ́ jìyà, má jẹ́ mòṣì. Ó yá, kó ṣo tẹ́gbẹ́ ṣe o. Àǹdàyà kátàkátà. Ó yá, kó ṣo tẹ́gbẹ́ ṣe o láyé. Ó yá ó yá, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́. Orere ò gbúdọ̀ pọ́n lójú, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì. Ìmọ̀ kàrí àbàsí tètè. Mo má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́tẹ́ láyé. Má jẹ́ jìyà, má jẹ́ mòṣì. Ó yá, orúkọ Jésù. Má jẹ́ jìyà, má jẹ́ mòṣì. Ìkà ríbàkú ṣèkèlè. Mo ní má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́tẹ́ láyé sẹ́. Ai, màkàlí rà dada. Mo ní má jẹ́ jìyà, mo ní má jẹ́ mòṣì lórílẹ̀‐èdè yìí. Ó yá, kó gbọ̀nà àbáyọ rẹ, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́. Orere ò gbúdọ̀ wọ́n mi, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́. Ẹ̀ láyé bàbá, má jẹ́ jìyà, má jẹ́ mòṣì. Ó yá ó yá ó yá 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 rúwà. Má jẹ́ jìyà, mo ní má jẹ́ mòṣì, má jẹ́ mẹ́. Ẹ̀ láyé bàbá, má jẹ́ jìyà, má.
Gbàdúrà máa ń dàríà, máa jẹ́ yìnyín jìyà, máa jẹ́ mòṣì, máa jẹ́ mẹ́ tẹ́ láyé bàbá, máa jẹ́ jìyà, máa jẹ́ mòṣì, máa jẹ́ mẹ́ tẹ́ láyé. Ẹ porúkọ Jésù, ìyà mi dópin lónìí. Olúwa, jẹ́ kí èmi náà rí ohun rere ṣe. Èmi náà fẹ́ lọ́kọ ni. Èmi náà, ó wù mí kí n lọ́kọ. Èmi náà fẹ́ bímọ láyé. Èmi náà fẹ́ rí ìwé ìgbélú. Mo fẹ́ kí ìrìn àjò san mí. Èmi náà fẹ́ ṣe rere láàrin àwọn ọmọ ìyá. Èmi náà fẹ́ fẹ̀hùn gẹ́gẹ́ bí bàbá. Mo fẹ́ di daddy gidi. Daddy gidi wà o, daddy gbẹ̀ntú sì wà. Kọ́lọ̀ ń yọ̀yọ̀ kúrò ní daddy gbẹ̀ntú ni your daddy. Oh no, hallelujah, hallelujah. Oh, nídìí kó o sì jọ́kọ́ rere. Dàlẹ́ dàlẹ́ á máa jáde gbogbo ìgbà ni. Pé káàdì ẹ̀ ń kọ́, o worry láti fún káàdì ẹ̀rù ní má nà tán o. Nǹkan tó kàn ní má mọ́ nǹkan ò tó kàn ní má rọra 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 ná kínní yẹn o, torí mo ṣe iṣu àwọn cheque kan ni. Nǹkan kan ò nǹkan kò tó nǹkan ni. Tí nǹkan bá sọ gbé bẹ́ẹ̀, tí nǹkan bá sọ gbé, yóò ò ní worry. Okay, just take lọ́mú yẹn pé ra náwó yẹn, èlò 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 fi fóònù lé káàkiri shop. Ṣó o ní tètè máa padà bọ̀ nílé kíákíá? Àwọn ọmọ ń wà nílé, wọ́n ń dó díẹ̀ náà. Má wọ store, irú store wo ló tún ń wọ̀? Jọ́ ń tọrọ Ọlọ́run náà má. Nǹkan ò tó kan ni. Tí nǹkan bá tó kan, má worry. So ṣe dára, it's okay, take your time, ra nǹkan fúnra rẹ tẹ oníbàṣẹ olówó tí ó bá iṣẹ́ ó bá sọ pé kó pé ìyàwó ń káàdì lọ, ti check, ó ti wọ sórí account. Mò ń wọ̀ tí ẹ báyìí nísìnyí o. Mo ti pọ́n òtútù ṣáà, òtútù wọ store mi lọ. Mò ń wo báwo ló ṣe mọ̀. Mò ń monitor náà bí káàdì ẹ ṣe ń lọ. Èèyàn tí daddy gidi run èèyàn bá tí daddy téèyàn bá daddy lọ mú yẹn, má worry, it's okay, it's okay. Ọ̀pọ̀ ẹlòmíì, ìgbà tó bá dé pé àwọn aláṣọ ẹbí, àwọn tó máa ṣọ yẹn, á tó gbé aṣọ kan wá, ẹ tó ń gbàṣọ bọ̀, tó ń gbé aṣọ bọ̀ fún ìyàwó, àti fojú kó mọ́lẹ̀, àfojú na àfojú wo arábìnrin tí máa ń kó aṣọ wá gbogbo gbà yẹn pé ẹ wọ́n mẹ́kẹ́ tú aṣọ kan. Irú madam yìí mi fẹ́ máa rínú lé ìbímọ náà, kí ló ń bá madam yìí ṣe? Ó mọ̀ pé madam tó fẹ́ gbé gbèsè wá nù. Ẹ borúkọ Jésù, Olúwa jẹ́ rí tèmi ṣe láyé. Oréré ò gbúdọ̀ wọ́n mi. Ó dán kó rí tiẹ̀ mú o, ó dán kó rí tiẹ̀ gbàṣẹ́, ó dán kó rí tèmi ṣiṣẹ́ ní orúkọ Jésù. Ipò mi láyé ò gbúdọ̀ ṣòfò. My roles in life, my position in life, gẹ́gẹ́ bí ọkọ, ó dán kó rí tèmi ṣe. Máì nkáì pàórí ṣáìdà lírí àkúrọ̀bà kí n ṣe tẹlẹ̀bù kó ń bẹ̀rẹ̀ dẹ̀kadà. Porúkọ Jésù, ipò ẹ láyé, ó dán kó rí tiẹ̀ mú. Yakata yakata karaba. Ẹ porúkọ Jésù, ó dá jẹ́ kí rí tèmi mú láyé o. Àmọ́ ńlá kó gbàdúrà. Màkàlí akúsàdódàbà. Porúkọ Jésù, ó dá kó rí tiẹ̀ ṣe, ó dá kó rí tiẹ̀ gbà. Ẹ jẹ́ rí tèmi ṣe, ẹ jẹ́ rí tèmi ṣe, ẹ jẹ́ rí tèmi ṣe, ẹ jẹ́ rí tèmi ṣe. You must fulfil your dreams. Ẹ jẹ́ rí tèmi ṣe ní orúkọ Jésù. Ẹ fún mi tèmi náà ṣe, bàbá, ní orúkọ Jésù. Ẹ fún mi tèmi náà ṣe, bàbá, gẹ́gẹ́ bí ọkọ. Ẹ fún mi ṣe, bàbá, gẹ́gẹ́ bí ọmọ. Ẹ fún mi ṣe, bàbá, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí èèyàn láyé. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ mi náà rí tèmi ṣe. Ẹ jẹ́ ẹ̀rọ ọmọ bí láyé. Ẹ jẹ́ ẹ̀rọ kọ́. Ẹ jẹ́ rí ìwé ìgbélú. Ẹ jẹ́ kémi náà rọ́wọ́ yọ. Ẹ jẹ́ ẹ̀rọwọ́ náà. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀yin ọ̀run, ẹ fàyè gbà mí. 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 Ẹ̀yin ọ̀run, ẹ ṣílẹ̀kùn mi. Ẹ̀yin ọ̀run, ẹ fàyè gbà mí. Ai màkàlì pàórí sáìdà. Ẹ̀yin ọ̀run, ẹ fàyè gbà mí ní orúkọ Jésù. Ó yá kí ọ̀run kó fàyè gbọ́. Ó dá kí Ọlọ́run kó ṣílẹ̀kùn ayọ̀ fún ọ. Ẹ jẹ́ rí tèmi náà mú. Ẹ jẹ́ rí tèmi náà mú. Ẹ jẹ́ rí tèmi náà ṣe gẹ́gẹ́ bí ènìyàn sẹ́, gẹ́gẹ́ bí ẹ̀dá rẹ ní orúkọ Jésù. As the Lord, you must fulfill your part. You must fulfill your dreams in the name of Jesus. Masiko pradakata mekore kotoko ple leprando to pradata Ripasuto kò plẹ̀kẹ̀tẹ̀. You must fulfill your dream. Ẹ fàyè gbà mí. Ẹ̀yin ó gbọ́dọ̀, ẹ fàyè gbà mí. Ọmọ náà lanu kó gbàdúrà kí Ọlọ́run kó fàyè gbà ọ́. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbogbo agbára tó ń dí ayé mi lọ́wọ́, gbogbo agbára tó fẹ́ gbà fún mi. Mo ní kò kọ́ sọ Ọlọ́run láti bùkún ẹ. It has nothing to do with God. Why? Kí lọ́lọ́run fẹ́ fowó ṣe? Kò náwó náà. Ó ṣe máa gbà tí ò ná, báwo ló ṣe fẹ́ fi ẹ̀jẹ̀ mi? Ọlọ́run kò náwó. Ọlọ́run lówó, kò náwó. Ọlọ́run nílé, kò ń gbénu ilé, ilé kúnlẹ̀. Òun ló ní gbogbo ẹ o. Ilé tó kọ́, Ọlọ́run ló ní o. Gbà tí èèyàn bá kú lèèyàn á mọ̀ pé Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Kí èèyàn máa filẹ̀ ní, Ọlọ́run ló ní. Èèyàn ló ní, Ọlọ́run ló ní ilé, Ọlọ́run ló ní mọ́tò. Mọ́tò tó wà, mọ́tò tá à ń wà yẹn, Ọlọ́run ló ní mọ́tò ẹ o. Yes, mọ́tò yẹn, because èèyàn máa filẹ̀ ni. So Ọlọ́run sì wà. Ta ló wá ní? Ta ló wá ní? Èèyàn máa filẹ̀ ni. Ọmọ tó bí, Ọlọ́run ló ní o. Ọmọ téèyàn bí, gbogbo nǹkan téèyàn ní, Ọlọ́run ló ní. So far téèyàn bá ti ń lọ, Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ẹni tó gbélé, ta ló? Ọlọ́run ló ní ẹ̀. Ọlọ́run ló gbogbo ẹ̀. Ọlọ́run ní gbogbo ẹ̀. Báwo ṣe tún wá máa jìyà? Gbà tó lówó lọ́wọ́ tí màmá wọ́wọ́ kékeré, gbà tó lọ́mọ, gbà tí màmá wá ọmọ, má fìyà oríire jẹ mí, bàbá. Gbogbo agbára tó ń fìyà oríire jẹ mí, orúkọ gbogbo agbára, gbogbo ipákípá tó ń fìyà oríire jẹ mí, gbogbo agbára tó ń fìyà oríire jẹ mí, báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá o? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo ó yá, ó yá, ó yá o. Báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá o? Màá ní ó ṣe jìyà o nígbà tí mo lólúwa. Ìyà ò gbúdọ̀ jẹ ayé mi mọ́. Ìyà ò gbúdọ̀ jẹ ọ́ tọmọtọmọ mọ́. No more suffering, no more pain. Báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá o, bàbá? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo lólúwa? Óyá, óyá o, báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá? Báwo ni ó ṣe jìyà o nígbà tí mo lólúwa? Olówó òkìnà, olọ́lálá òkìnà, ọlá Olódùmarè ńlá o. Àìkú àìsá tí ló lè ṣe sá, Ọlọ́run mi. Má jà yá àwọn èèyàn yìí jìyà láyé. Jẹ́wọ́ agbára rẹ lórí ayé àwọn èèyàn jẹ́. Ọ̀nà àbáyọ kó là kankan sẹ́ lórí ayé àwọn èèyàn yìí. Ìyanu kó ṣẹlẹ̀ kankan. Báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá o, bàbá? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo lólúwa? Óyá, óyá o, báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá o? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo lólúwa? Óyá, óyá, báwo ni ó ṣe jìyà o nígbà tí mo ní bàbá? Bàbá mi ò, báwo ni ó ṣe jìyà nígbà tí mo lò? Óyá, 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 báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá? Bàbá mi ò, báwo ni ó ṣe jìyà nígbà tí ìyà yóò yáyé mi? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá o, bàbá? Báwo ni ó ṣe jìyà nígbà ayé ò gbúdọ̀ pa ògo rẹ? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo ní bàbá o? Báwo ni ó ṣe jìyà nígbà tí mo lólúwa? Dàpé ìyà ò gbúdọ̀ jẹ́ ẹ̀, ìyà ò gbúdọ̀ jẹ wá nìyẹn. Báwo ṣe máa ní Ọlọ́run, Ọlọ́run tí ò náwó, màmá wọ́wọ́ káàkiri, ó dẹ̀ ní owó lọ́wọ́? Báwo máa ṣe máa wàá máa wáṣẹ́? Ọba tó níṣẹ́, tó níṣẹ́ ló tó lóhun gbogbo lọ́wọ́. He has everything. Ọlọ́run ló níṣẹ́ lọ́wọ́. Ẹ porúkọ gbogbo agbá tó ń fẹ̀tọ́ mi dùn mí láyé.
Gbogbo agbára tó ń fi ẹ̀tọ́ mi dùn mí lórílẹ̀‐èdè, ilẹ̀ tí ìwọ Ọlọ́run ní, you own the land. Màmá wá wé gbélu ilẹ̀ tí Ọlọ́run ní, wàá bá tó wá wé gbélu mbẹ́. You be looking for papers tó dẹ̀ pé Ọlọ́run ní Ọlọ́run ẹ̀. Níbo la kò lè gbé láyé, lórí òkè tàbí pẹ̀tẹ́lẹ̀, tí Jésù ò sí ń bẹ̀? He owns the everything. He said through him everything was made. No, òun ló dá ohun gbogbo, òun ló dá. He said through him everything. Báwo máa ṣe á máa jìyà? Báwo mo ṣe máa dórílẹ̀-èdè tí mi ní níwèé ìgbélu Ọlọ́run alààyè, níbi tí ìwọ Ọlọ́run ní ilẹ̀, máa àwọn kan máa dààmú mi? Báwo ni màá ṣe wà láyé tí mi ní rọ́mọ bí? Èmi ò mọ tó ń sọ. Báwo ni business yẹn ò ṣe ní move forward? Kí ló ń ṣẹlẹ̀, bàbá? Gbogbo agbára fìyàjẹ ní apá ayé ẹlẹ́jọ́ ajá ayé onílẹ̀, gbogbo ipá tí ń dààmú ayé mi, tí ń pọn mi lójúṣẹ́, gbogbo agbára tí ń fìyà jẹ ayé mi, tí ò fẹ́ kí n rọ́wọ́ yọ. Can somebody open your heart to God? Can you lift your voice to Him? The Lord God of heaven must put an end to your suffering. Ó dọ̀ kó fi ìyà mi jó dópin o. Ìyà ayé mi kó dópin o. Ẹ̀gàn ayé mi kó dópin o. Ìyà ayé mi kó dópin o. Ẹ̀gàn ayé mi kó dópin o. Ó dá kí ìrànlọ́wọ́ kó dé fún ayé mi. It's time for God to lift you up. It's time for God to do great things. It's time for the doors to open. It's time for the blessing of overflow. It's time for great things to happen. Ó dá kí ìyanu kó ṣẹlẹ̀. Ó dá kí ìrànlọ́wọ́ kó dé. Ó dá kẹ́ gbé orí mi sókè láwùjọ àwọn èèyàn láyé. Ó dá kẹ́ forin lé mi lọ́wọ́. Àwọn náà lánàá kó gbàdúrà sẹ́. Ó dá kó orí tiẹ̀ ṣe ní ọdún yìí. Ó dá kí ọwọ́ rẹ̀ kó jáde fún rere sẹ́. Ẹ porúkọ Jésù. Mi gbọ́dọ̀ jìyà mọ́. Ayé ò gbọ́dọ̀ pọ́n mi lójú mọ́. Mi gbọ́dọ̀ jìyà mọ́. Ayé ò gbọ́dọ̀ pọ́n mi lójú mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. And for those that I think I saw some text quickly before I pray for us also, we continue. Somebody have it. Okay, somebody. Okay, let's I quickly. There's a text that I just seen that I think mo rò bóyá ẹ sọ fún mi pé you live in Ibadan. Mo rò pé àwọn kan sọ pé kò yé mi. I don't know pé àwọn kan text orúkọ kan, èèyàn méjì ni. So wọ́n sọ pé àwọn ń gbé ní Ìbàdàn. So I don't know whether you're trying to let me know that this is the group from Ibadan area, Ibadan people. Okay, so please, mo fẹ́ kẹ́ jọ ẹ kọ ẹ clarify bóyá ẹ ń try to sọ fún mi pé Ìbàdàn, and also if you live in Ibadan, that's okay. That would be good. I have a special program for you too. Okay, so far you can, tẹ́ bá ti lè gorí òkè, you can, tẹ́ bá lè gorí òkè, it's okay. We have a special program there. Hallelujah. For those in the Ibadan area, okay, that's no problem. Let's see. So if you are in Lagos or if you are in Ibadan, so if you are in Ibadan area too, you can text your number. So I'm trying to put the group together. So I will know the exact time to be able to have a special purpose. So if I'm coming to Nigeria, I will be able to be a blessing to you. That's the main purpose. So tí bá ń bọ̀ ní Nigeria, màá lè jẹ́ àlejò àgbàdúrà papọ̀. So if you are in Lagos area, so there's people who already have putting things together already to come. And also if you're in Canada area also, five, I think they already set a date. I see 5 and 6 is in Canada. So maybe we need to add for next month. I think next month or something like that in Canada. And also there's a sister here that I'm still waiting for that lives in New Jersey. There's one sister that called me, the minister, a minister, is a minister that called me. Tẹ́ bá ń gbọ́ mi, I'm mo try, try me. Tẹ́ bá pẹ́ wà ní àdúrà, you can still, mo fẹ́ kẹ́ pè mí or kẹ́ text me number so I can talk to you. I already have a group for New Jersey already. There's a group for New Jersey already. And also there's also Chicago. There's something about Chicago now, Chicago people. So I think two people have not yet have those group together. And also there's no doubt about let London people also begin to bring their own stuff too. I'm not talking about money now. I'm talking about your, let's form group for London people. Also, if you're in London or anywhere in the world, just let us know. So I'm not saying I'm coming next month. I'm not coming. I'm not saying that now. But we can put things together. Hallelujah. No sweat. No, just relax. Relax. I don't. Relax. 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 Hallelujah. Ẹ jẹ́ ká relax. Just And also Dallas area. Even though Dallas here, people, I know some people that already been telling me, "I want the group. I want the group. I want the group." Praise the Lord. So if you are in Ibadan, he's telling me that you are in Ibadan. Okay, text me as a Ibadan level. That's good. That would be good. Hallelujah. And also we can have program together. Hallelujah. Just to come and be a blessing to you. So hallelujah. So if you're in the area, just let us know. You know what else again? Okay, yes. Ẹnìkan Olúwa ẹnìkan testimony. I think two people call for testimony this morning, and somebody also text me and say kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And I'm looking at the text now. So wọ́n ní kí n bá wọn dúpẹ́, nǹkan tó sọ, wọ́n ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Okay, wọ́n ní, Good evening, sir. Please help me to share my testimony on the prayer line. I had prayed for promotion." Wọ́n náà wọ́n gbè fún ìgbéga ní ẹnu iṣẹ́ during the November Thanksgiving marathon and just concluded fasting there last year. Okay, the promotion list came out. Wọ́n ní the promotion, ìgbéga, wọ́n béèrè fún ìgbéga lẹ́nu iṣẹ́. We know wọ́n béèrè fún ìgbéga lẹ́nu iṣẹ́. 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 Wọ́n ní when the list came out, my name was on the list. Wọ́n náà wọ́n béèrè fún ìgbéga lẹ́nu iṣẹ́. Wọ́n nígbà tí list yẹn wá jáde, pé orúkọ wọn wà ní ara wọn tí wọ́n gbéga. Please help me to share this testimony as I return all the glory to Almighty God. Wọ́n náà wọ́n dá gbogbo padà fún Ọlọ́run. Mo wá gbàdúrà fún ẹni lórúkọ Jésù. Promotion. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní promotion is not from the east, is not from the west, it's from the Lord. Ọlọ́run ló máa ń promote ayé ẹni. I pray that your testimony shall be permanent. The Lord will promote you beyond. The Lord will give you double blessing. You have given all the glory to God. Ẹ ti fi ògo fún Ọlọ́run yìí. Lórúkọ Jésù, kọ́lọ́run kó dá ọlá padà fún ayé yín. Ẹ ti fi gbogbo ògo fún pé he is the one that can promote. Ẹ arábìnrin ti fi ògo padà fún Ọlọ́run pé ìwọ ló máa ń gbé èèyàn ga. Ọ̀yá bàbá, bá mi gbé arábìnrin ga sí. Ìwọ bàbá, bá mi gbé arábìnrin ga sí. Bá mi ṣe bẹbẹ nú ayé arábìnrin mi bẹ́ẹ̀ arábìnrin àbárakùnrin àdúnà. Bá mi ṣe bẹbẹ nú ayé ẹni yìí. Ní orúkọ Jésù, bá mi ṣe bẹbẹ nú ayé ẹni yìí. Jẹ́ kí promotion yẹn kó pọ̀ sí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹni tó you are you you know we are ready in Dallas. I don't know. I'm very sorry. I don't know whether you are ready in Dallas. So, because I have never seen, I only see Dallas people just say, "Oh, Alinti, Alinti, Alinti," but there's no Dallas people have contact me already. I've never seen that, so I don't know. I don't know anything about Dallas yet because there's no Dallas. I've not seen anyone in Dallas. I've said, "Oh, Dallas, Dallas." You have just seen on the tree. I say, "Send me your name. Send me. Let's see how we can work things together." I'm not talking about, when I say working together, I'm not talking about money now. And that's what I nǹkan tí mo ń sọ kọ́ nìyẹn o. So is your the reason I'm saying let's come together is that mi ò tí bá wá sí Dallas ní mo kọ́ dédé show up Dallas, mi ò mọ ṣẹ́ mi ò mọ anything. So àwa táwa mẹ́rin la máa kóra wa jọ mbẹ́ la bẹ̀rẹ̀ àjẹ́ méjì mẹ́ta la máa jọ gbàdúrà. So don't worry, there's no sweat. I just want to know if I'm coming, I have to work according to that's the main thing. I say, "Call me, call me, call me, call me." So let's put the list together and we talk. Okay, ẹ jẹ́ ká ṣe lọ́jọ́ báyìí, ẹ jẹ́ ká ṣe lọ́jọ́ báyìí. That's the main purpose. It's not like oh, there's a burden coming somewhere. No, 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 no. Oh, no, we just want to know your date. Okay, bí ẹ jẹ́ ká àdúgbò tẹ wà. I mean, I don't know anything. I don't know. So I just want to know we strategize, we plan. You know, that's what's the planning. Gbé náà lọ sọ ó ní ta ló fẹ́ lọ sí ogun tí ò ní kọ́kọ́ kó count what is kó count nǹkan tó máa lò, or ta ló fẹ́ kọ́lé tí ò ní wo nǹkan tó máa lò pé how is going to do it. So we need to plan. I can't just say, "I'm coming to Dallas, meet me somewhere," and I call and you begin to say, Oh, the one time tẹ́ sọ yẹn, mo lọ síbi iṣẹ́ ni." Ah, ẹ ṣe kí ni à ń lọ bí iṣẹ́. So pastor, ẹ máa pàtẹ́wọ́, ẹ máa pàtẹ́wọ́ dì wá. So I don't want that to happen. So that's why I say call. So I look at time.
Àkókò báyìí báyìí, because we are àkókò báyìí ni la pa lè fi sí time báyìí ni. So we work, kò bá jẹ́ méjì. So I work with your time and I come to be a blessing to you. So if you're in Dallas, Texas, if you're anywhere, just begin to. Those in Chicago, I think I have two people in Chicago, so I've not yet formed the group. Dallas people, please inbox me. Inbox me. Who is this? Excellent. Okay, Dallas people, inbox. Okay, cool. Okay, inbox me. Okay. Are you in Dallas, sister? I don't know the person. Are you in Dallas? So just let's do things together. Let's yẹ ká gbàdúrà, yẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, fààyè gbà mí kánkán kójú má bàa tì mí. Ẹ porúkọ Jésù. Olúwa, fààyè gbà mí kánkán káyé má bàa yẹ̀yẹ́ mi. Olúwa, fààyè gbà mí kó má bàa pẹ́ jù. Àkókò ire yẹ mí o. Àkókò ti tó, ire yẹ mí nínú ọdún yìí. Àkókò ti tó, ire yẹ ayé àwọn ọmọ mi gbogbo. Olúwa, fààyè gbà mí kójú má bàa tì mí, káyé má bàa béèrè pé ìwọ dà. Ayé ń wò mí, ayé ń wò mí o, ayé ń rí mi o. Olódùmarè, ayé ń rí mi pé mò ń ké pè ọ́. Ẹ porúkọ Olúwa, fààyè gbà mí, ẹ ṣílẹ̀kùn ire mi gbogbo. Àmàkàtàtàtàtà. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Olúwa o, bú jáde. Óyá óyá o, ayé ń retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o, bàbá. Olúwa o, bú jáde. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ayé retí ògo rẹ o. Èmi náà retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Olúwa, bú jáde. Óyá óyá o, ayé ń retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Èmi náà retí ògo rẹ o, bàbá. Olúwa, bú jáde. Ọmọ Ọlọ́run, ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Èmi náà retí ògo rẹ o. Olúwa, bú já. Bàbá mi sẹ́, ayé ń retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Èmi náà retí ògo rẹ o, bàbá. Olúwa, bú jáde. Óyá óyá o, Olúwa o, bú já. Óyá, gbàdúrà. Olúwa o, bú jáde. Óyá óyá o, Olúwa, bú já. Óyá, Olúwa, bú já. Óyá, Olúwa o, bú já. Óyá, bàbá mi, Olúwa o, bú já. Ai makariaba. Olúwa o, bàbá, bú já. Óyá, nú ọdún yìí, Olúwa o, bú nínú oṣù iṣẹ́. Olúwa, bú já. Óyá, bàbá mi, Olúwa o, bú jáde. Olúwa, lórúkọ Jésù, já. Óyá, bàbá mi, Olúwa o, bú jáde. Óyá óyá, Olúwa, bú jáde. Olúwa, bú jáde. Olúwa, bú jáde. Mo ṣe ń kọrin yẹn, mo gbóhùn yẹn, ọṣẹ, ọṣẹ. Mo ní ìwọ lọ̀rọ̀ ọṣẹ náà, àdúrà yìí. Ọṣẹ, ọṣẹ, ọṣẹ.
Ọṣẹ, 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 soap, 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 soup kọ́, ọṣẹ tí èèyàn fi ń wẹ̀. Lórúkọ Jésù, gbogbo nǹkan tó lòdì ní ara rẹ, everything that is contrary, gbogbo ọṣẹ kọ́ṣẹ, gbogbo ọṣẹ kọ́ṣẹ, every soap that is not of God, gbogbo ọṣẹ tá a ṣiṣẹ́ kíṣẹ́ sí, gbogbo ọṣẹ tó kó ògo mọ́ ayé ẹni lára, ní orúkọ Jésù, k'Olúwa kó bàjẹ́, k'Olúwa kó wẹ̀ ẹ́ mọ́. Ọṣẹ wọn máa fi ń wẹ̀ ni. K'Olúwa kó wẹ̀ ọ́ mọ́. Ọṣẹ wọn máa fi ń wẹ̀ ni. K'Olúwa kó wẹ̀ ọ́ mọ́. Let God cleanse you. K'Olúwa kó wẹ̀ gbogbo àbàwọ́n mọ́, gbogbo ògùn àtèpè, k'Olúwa kó wẹ̀. K'Olúwa kó wẹ̀ ègún àtèpè kúrò. K'Olúwa kó wẹ̀ gbogbo ègún àtèpè kúrò lára rẹ lónìí ní orúkọ Jésù. Everything that is contrary, let God begin to cleanse it. Ikalabababo kaparo sata librendo to proko sikalapaya bakuda kutakura kotoko freka takabo leseki rusu to pleke takaba mashike lobe krukatali wo. Ní orúkọ Jésù, gbogbo ọṣẹ òkùnkùn, ní orúkọ Jésù, kó dasán. Gbogbo ọṣẹ ìyà kó dasán. Ojú ò ní tì ọ́, ò ní dẹni yẹ̀yẹ́ ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gbé yín sókè. Gbogbo èèyàn tí ń gbọ́ mi, tí ń wá sínú àdúrà yìí, ní orúkọ Jésù, ó yẹ rí ìyanu títí yín. Ohun tó lé ọwọ́ nú àdúrà yìí, ohun tó wọ mú ọwọ́ nú àdúrà yìí, kò gbọdọ̀ bá yé rẹ dàpọ̀ mọ́. Ohunkóhun tó mú ẹ wọnú àdúrà yìí, ní orúkọ Jésù, ó kàlí abakúsàtà, ó yẹ kí Ọlọ́run kó mú ọ náà. Ohun tó lé ẹ wọnú àdúrà yìí, ní orúkọ Jésù, ohun tó mú ẹ wọ sínú àdúrà yìí wá, ní orúkọ ohunkóhun tó bá lè jẹ́, ó yá gba ìtúsílẹ̀ lórí ẹ̀ ní orúkọ tàṣẹ tàṣẹ ní orúkọ Jésù. Ohun ọba alágbára ni mo fọ̀ jáde o. Ohunkóhun tó bá mú ẹ wọnú àdúrà yìí lórúkọ, but everything rikatakapakapa that is going on in your life that makes you to come to this prayer, ní orúkọ Jésù, ohun tó mú ẹ wọnú àdúrà yìí wá, ní orúkọ Jésù, òun náà ní kàdíàbà, bí ìtìjú kó dópin, bí ẹ̀gàn kó kú o. Ohunkóhun tó ń dààmú ọkàn rẹ, kó o pé kó dé bá, ó yá gba ìtúsílẹ̀ o. Ìsinmi lolúwa sọ pé òun mú wá o. Ayé ẹ kó gba ìsinmi ní orúkọ Jésù. Receive your rest now. Ìsinmi ni. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́, èyí tí a di ẹrù wúwo lórí. Ó ní àjàgà òun rọrùn. Ó ní èmi ó sì fi ìsinmi fún ọkàn yín. Ó ní ẹ̀mí Olúwa ń bẹ lára mi láti tú olóńdè sílẹ̀. Màyílà kí rabakata. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ wọnú àdúrà yìí wá, ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ wá sínú àdúrà yìí, ní orúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ohun tó Olúwa sọ fún mi mo sọ o. Ní orúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ẹ̀gàn, àrọ́mọbí, barrenness, failure and backwardness. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run náà má tètè yà, rántí májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀, rántí ohun tó sọ o ní orúkọ Jésù. Ó dá kí ayé àwọn èèyàn kó mọ̀ ní, ó dá kí ẹ mọ̀ ó makali paori saira wàlí kiri bukori abakali lípredoko pilu sida. Ní orúkọ Jésù, lọ́wọ́ ìdààmú gbogbo, receive your freedom, receive your deliverance. Ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀. Ọmọ rẹ kó gba ìtúsílẹ̀, aya rẹ kó gba ìtúsílẹ̀, ọkọ rẹ kó gba ìtúsílẹ̀. Ibikíbi táyé ti ń dààmú rẹ, ibi táyé ti ń pa ọ lójú, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Olúwa ló ní kí n sọ pé kẹ́ gba ìtúsílẹ̀. Olúwa ló ní kí n sọ pé kẹ́ gba ìtúsílẹ̀. Olúwa ló ní kí n sọ pé kẹ́ gba ìtúsílẹ̀. Ó yẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Ó yẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Látòní lọ, ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ogun alẹ́nìká. Ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀. Gbogbo agbára tó dè ọ́, ní orúkọ Jésù, lọ́wọ́ agbára, ẹ gba ìtúsílẹ̀. Ohun Olúwa ni. Màyílíkà proud side pauria wàhálì kiri pauri sọkítàlíà. Ní orúkọ Jésù, gbogbo èèyàn tá a dè pàápàá tó wà ní èdè àrọ́mọbí láyé, gbogbo èèyàn tó wà ní èdè àrọ́kọ, gbogbo èèyàn tó wà ní ẹ̀gàn àrùn rẹ̀ sí àrọ́nà àbáyọ, gbogbo abẹ́ ìdèkídè, ìdè.
Ẹ̀ṣẹ̀ ni. Ayé màkàlì káríà ayé kàtàkàtàkàtà màkàràbàsàkàtà lípẹ̀dẹ̀kẹ̀dẹ̀. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Olúwa ló sọ fún mi. Máa kárí pọ́lì ṣáìdà. Ní orúkọ Jésù, gbogbo agbára tó dè yìí kó wọnú dè lọ. Ó yẹ gba ìtúsílẹ̀. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run o, màyílíkà parakatalia, ó yẹ túmọ̀ sílẹ̀. Ẹ máa ìtúsílẹ̀, ẹ máa ìtúsílẹ̀, ẹ máa ìtúsílẹ̀, ẹ máa ìtúsílẹ̀ látòní lọ. Ẹ máa ìtúsílẹ̀ látòní lọ. Gbogbo àtùpà tó ti kú, ó yẹ gba ìmọ́lẹ̀ ní orúkọ Jésù. Gbogbo àtùpà tó ti kú, ó yẹ gba ìmọ́lẹ̀ ní orúkọ Jésù. Ẹ gba ìmọ́lẹ̀, ẹ rí ìyanu Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kólúwa kó dó tí ọ̀rọ̀ rẹ̀ lónú ayé yín, kẹ́ ẹ mọ òmìnira yìí. Ohun tó ń bá yín wọnú àdúrà yìí, ohunkóhun tó bá lè jẹ́, ẹ̀yin ogun ọ̀run kó mú mọ́lẹ̀ lónìí. Olúwa dó ti ọ̀rọ̀ rẹ̀ láàárọ̀ yìí nínú ayé àwọn èèyàn yìí. Olúwa dó ti ọ̀rọ̀ rẹ̀ ní àárọ̀ yìí nínú ayé àwọn èèyàn yìí. Olúwa dúró ti ọ̀rọ̀ rẹ̀ ní àárọ̀ yìí. Ó sọ fún mi ni, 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 òun ló sọ fún mi. Olúwa dúró ti ọ̀rọ̀ rẹ̀ ní àárọ̀ yìí nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo lábẹ́ ìdèkídè, mo fẹ́ kó gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Okùn náà kó já, ayé yìí kó bẹ̀rẹ̀ sí ṣe rere, àdúrà kó gbà fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Ṣàmín dáadáa, àmín. Hallelujah, ah, hallelujah dáadáa, hallelujah, hallelujah. Ó di dandan, ó dandan kẹ́ gbà ìtúsílẹ̀. Why not? Òun ló fẹ́ ṣiṣẹ́, òun ló máa ṣiṣẹ́. Òun tèmi kò sí, ó ti ṣe nìyà. Ó dán kẹ́ mọ̀ ìtúsílẹ̀. Ẹ̀ lè máa wá sínú àdúrà kẹ́ má rí ìyanu o. Àbí kéèyàn tún lọ gbà? Ó dandan nìyà, he has to, ó láti ṣe. Ẹ lè máa wá sínú àdúrà kí a máa ohun tó lé wọnú àdúrà kò gbọdọ̀ bá yé dàpọ̀ mọ́. Ó dán kó pin kó òun ló sọ, ó sọ fún mi ni, òun ló sọ fún èmi, ó sọ fún mi. Ó dán kó wá ṣe bó tó bó ṣe sọ, kò ń ṣèyàn náà. Ẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù, lórúkọ Jésù. Lábẹ́ ogun kógun, agbára rẹ̀ ká ẹ lọ́wọ́ kọ́wọ́kọ́. Ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ àìsàn. Ẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀. Gbogbo tó dojú dílẹ̀ mírí káwọ́rì pọ́wọ́rì sáìdá, kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí túṣe pátápátá. Gbogbo tí ayé dáwọ́lé lórúkọ Jésù, kí ọwọ́ ayé kó kúrò. Àṣẹ Ọlọ́run ni, ní orúkọ Jésù, kó kúrò. Ẹnikẹ́ni tó bá lòun ò ní gbà, ní orúkọ Ọlọ́run kó ta lọ́fà lójijì. Ẹ bá sọ pé ẹ̀ ní lọ, kí Ọlọ́run kó mú wọn so. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord, hallelujah, hallelujah, thank you, Jesus. Ẹ ká fi sọ́kà pé àdúrà tẹ̀síwájú lọ́la láago 6, which is the English section, and also Saturday the Yoruba section again. And by God's grace, let's yeah, and for those, send your number, and if you have your testimony, please do that. I said don't okay. If you don't, when it's better to text me on 240-593-2570. Send your number to me. So don't type it on Facebook. I don't know. Don't type it on YouTube. And so that's how I can put the group together. I can put the group together there. So to see how things going to work. And also, please let those that text me about I'm in Ibadan, we are in Ibadan or something like that. Please let us so we can work things out. Praise the Lord. And also let be, if you are still yet, you are thinking, so far you are two. One person no. If you are two, it's okay. Anyway, I don't care. Anyway, if you are two, If you are two, if you can say you are two, tọ́lọ́run bá ti gbà mí láì, tọ́lọ́run bá ní kí n lọ, máa lọ. I will come. I don't, no matter the far, I don't really bother. Kò bá jẹ́ kútú wíńjì. What about Afghanistan? Hallelujah. Praise the Lord. Hallelujah. Hallelujah. So just put in mind, so let's just do this. And those in Lagos, if you're seeing, if in Lagos area, if you are not yet in the group, let's come, let's put the things, text me your number. And also if you're in the Chicago, text the number. And also if you're in New Jersey, I've already have a group for New Jersey. There's one sister, I'm still, if you the bá ń gbọ́ mi, the minister of God that is there. So if tẹ́ bá ń gbọ́ mi, please, I'm trying to search, look for mo pẹ́ pè mí bá mi á mọ̀ mo ti wo. I'm trying to. And also there's a sister here also that came to our place of worship with the husband. And also I'm trying to get in touch with you. If also you are listening to me, I've been trying to look at my list, look at the phone call. I can. So if you're a sister that came to our place of worship with your husband that time, please, I'm here in New Jersey. Yeah, text me your number, New Jersey. Text me your number. New Jersey, text me your number too. If you're in New Jersey, text number. Anyway, you have to text me the number. So we have to put the group 240-593-2570. Text me the number. So we put the group together so we can know the time that will work for everyone. Because so àkókò by time time share you time time. So we can, that's the main purpose of the group thing, just to be able to make sure that if I'm coming to your area, that you people are, you are available. Not like I'm dé hello sir. Lórúkọ ìyẹn ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Hallelujah. So the Lord Jehovah God. So that's why we say, let's see and say, oh, ìjọba ìlú máa dá o, ìjọba ìlú lè dá o, ìjọba ìlú lè dá o. Okay. And the Lord Jehovah God will bless us. And also people in London too, text your number. We can be this another year, we can be doing something. Even in Ireland also put all those numbers together and those this together. If you're in London, Ireland, so you can put anywhere. So far you are two, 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 not one. No, no, no one, no, no. So far you are two. If you can be two, it's okay. Hallelujah. So ó dọ̀ kí ayé yín kó ní ẹ̀rí. Ó dọ̀ kí ayé yín kó, and we can do this now. We're able to plan, because I have another assignment now. So able to put things together, oh, time by time by lead out, time by lead out, time by lead out. So we spread it to the end of the year. So kò ń ṣe nǹkan kánjú kánjú pé, oh, next month, next month. But Nigerian, you need to do that quickly. The people in Nigeria, you need to do that quickly. And the Lord Jehovah God will bless. France is here too. I think the France people also having, I think somebody called me about the France too. Yeah, the France, everyone, yeah. I think there's a talk about the France. Yeah. There's a talk about the France too. Text me so we can put position. Thank God for the WhatsApp. You can put things together quickly. And the Lord will God bless you. And also Canada people, I think on the I need to maybe on the 6th, on this next month. I think they're yeah, next month, yeah, next month in Canada. By God's grace, I think 5 and 6 or something like that. Yeah, in Canada, around Toronto area. I don't know exact place now, but I think next month. Something like that. The Lord Jehovah God will do great things in our life. Lórúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó lórúkọ Jésù kó ṣiṣẹ́ àṣepé ẹ̀ nínú ayé yín. Kí gbogbo yín kí ẹ rí ògo Ọlọ́run. K'Olúwa bàbá mi arúgbó ọjọ́ yẹn kó sọ̀rọ̀ ẹ̀ di mímọ̀ nínú ayé yín. Kí ẹ̀rí yín kó pọ̀ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Kọ́lọ́run kó yọ mi ẹ̀sùn mọ́. Kó mi kó di ẹ̀jẹ̀ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń jáde lẹ́nu kẹ́ jáde sọ́wọ́ rí. Ẹ̀ní jáde sọ́wọ́ àrùn, ẹ̀ní jáde sọ́wọ́ ikú. Ààbò kó dájú lórí ọmọ. Kínú yín kó dùn, kọ́kàn yín kó balẹ̀. Jésù Olúwa wa. Àmín, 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 àmín. Thank you for coming. God bless you. See you in the morning by 6 a.m. God bless you. Easter time. God bless you. Bye bye.